Àsìkò yìí kì í ṣe àsìkò tó rọrùn rárá fún gbajúmọ̀ ọmọ jayéjayé ìlú Èkó ni tó tún jẹ́ ọ̀kan lára àwọn ọ̀gá fún ẹgbẹ́ onímọ́tò ìyún National Union of Road Transport Workers NURTW ti ìpínlẹ̀ Èkó, ìyún Alhaji Ganiu Oyedepo, ẹni tó pè é mọ̀ sí Koko Zaria, pẹ̀lú bí àwọn ọlọ́pàá bọ́n ṣe fẹ́ ṣèwádìí ọkùnrin náà lórí bọ́n ló ṣe kọlu gbajúmọ̀ ọkùnrin onítíátà aláwàdà ni èyí tí wọ́n ń pè ní Láwórì níbi òde àríyá kan tí wọ́n ń pè ní Ìdìbòdè tó wáyé ní ọ̀sẹ̀ tó kọjá yìí. Ẹ rántí pé ariwo ńlá ló sọ lórí ẹ̀rọ ayélujára nígbà tí Láwórì tó lọ ṣe fídíò tó ní lásìkò tí wọ́n ń ṣe ayẹyẹ ọjọ́ Ìdímúdè ní ìpínlẹ̀ Èkó tí wọ́n pe òun láti wá ṣe atọ́kùn ètò ìyún MC. Ó ní níṣe ni wọ́n máa ránṣẹ́ pé òun pé Koko Zaria tó jẹ́ ọ̀kan lára àwọn àlejò pàtàkì àtọ̀gọ́ onímọ́tò tó wà níbi ayẹyẹ náà, ó ní kóun wá láti wá rí òun. Ó ní níṣe lòun sọ̀kalẹ̀, ṣé òun kúkú ti mọ Koko Zaria tẹ́lẹ̀ tóun ní kóun lọ kí i. Ó ní bòun ṣe dọ́dọ̀ Koko Zaria inú fa ìdùnnú ẹ̀ hàn pé kí ló dé tí ò pọ́n òun lé tí ò dárúkọ òun nú àwọn àlejò pàtàkì gẹ́gẹ́ bó ṣe ń ṣàpọ́nlé àwọn tó wà lórí ìjókòó. Láwórì ni lẹ́sẹ̀kẹsẹ̀ ìlú má bẹ́ẹ̀ Koko Zaria pé kó má bínú pé bóun ti ṣe ń lọ sórí ìtàgé ìyún stage padà, òun yóò lọ dárúkọ ẹ̀ pé òun náà wà lára àwọn àlejò pàtàkì tó wà lórí ìjókòó. Láwórì ní kóun tó ṣẹ́jú bóun ṣe yí padà, níṣẹ́ làwọn ọmọ Koko Zaria kọlù òun tó sì la ìgò mọ́ òun lórí débi pé ilé ìwòsàn ló ń padà balẹ̀ sí. Bó tilẹ̀ jẹ́ pé nígbà tó ń bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ ní ọjọ́ Àìkú, ìyẹn ọjọ́ Monday tí í ṣe ọjọ́ àkọ́kọ́ nínú oṣù keje tá a ṣẹ̀ṣẹ̀ wà yìí, Koko Zaria ní òun fúnra òun inú ń gbé Láwórì, òun gbé lọ sí ilé ìwòsàn. Ó lóun kò tiẹ̀ mọ àwọn tó kọlù rárá. Ó ní nítorí pé àwọn tí jọ ń ṣe fíìmù àwọn mọ́ra wọn ti pẹ́ ló jẹ́ kó ń gbé lọ ilé ìwòsàn. Kódà ó ní owó tí yóò tó bí 90,000 náírà, 90,000 naira, ìlọ tó dà sílẹ̀ fún ilé ìwòsàn, tó sì ní ọkùnrin náà ó tún pe òun lọ́jọ́ kejì láti dúpẹ́, ṣùgbọ́n tó ní ó wá jẹ́ kàyéfì fóun ìpè ọkùnrin náà lè máa parọ́ mọ́ òun tóun tiẹ̀ mọ àwọn tó kọlù. Òní níṣe ni òun ti mọ bí ọ̀rọ̀ ti wà. Ó láwọn kan ló ń ti ọkùnrin náà, tó sì ní òun mọ̀ pé Ọlọ́run yóò jà fóun. Ṣá o, ọ̀rọ̀ kò mọ níbi tó dé yìí o. Ó dà pé Koko Zaria ó ti fẹ́ wọ wàhálà báyìí o, pẹ̀lú bí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí, eyín ọmọọba Múyìwá Adéjọbí, bó ṣe sọ lórí ẹ̀rọ ayélujára wípé àwọn máa ṣe ìwádìí ọ̀rọ̀ náà o, àwọn yóò ṣe ìwádìí Koko Zaria, tó sì ṣeé ṣe káwọn gbé lórí ìṣekúṣe tó ṣe Láwórì. Ní báyìí, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin Koko Zaria àti Láwórì ó ti fẹ́ máa díṣu àtàyànyàn o, táwọn ọlọ́pàá sì ti ló ṣeéṣe káwọn gbé Koko Zaria káwọn ṣe ìwádìí ẹ̀.